Aláròye máa wí o.
Èyí lorúkọ àwọn tó ń gbé owó sílẹ̀ fáwọn afẹ̀míṣòfò tíjọba gbé jáde. Ní báyìí, ìjọba àpapọ̀ ti dárúkọ àwọn 48 tí wọ́n sọ wípé àwọn ni wọ́n ń ṣèrànlọ́wọ́ owó fáwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú nígbà gbogbo. Bákan náà níjọba Nàìjíríà làwọn kò ní rẹ̀wẹ̀sì ọkàn láti gbógun ti àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà kí òpin lè dé bá ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò ọ̀hún. Aláròye gbọ́ wípé yàtọ̀ sí orúkọ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n ń ṣàtìlẹ́yìn fáwọn agbébọn ọ̀hún, àwọn ẹgbẹ́ míín náà ti wà tí wọ́n dárúkọ wọn wípé àwọn náà ń kópa pàtàkì nínú ìrànlọ́wọ́ fáwọn agbésùnmọ̀mí náà. Lára àwọn tí wọ́n dárúkọ wọn wípé wọ́n ń ṣèrànlọ́wọ́ fáwọn agbébọn ní Abdulsamad Ohida, Mohammed Sani, Abdulrahman Abdulrahman, Fatima Ishaq, Tukur Mamu, Yusuf Gazali, Mohammed Sani, Abubakar Muhammed, Salamudeen Hasan, Adamu Ishaq, Hasan Isah Musa, Abdulkareem Umar, Abdullahi Abdulrahman Ado, Bashir Yusuf Alhassan, Ibrahim Muhammed Isah, Salihu Adamu, Surajo Muhammed, Fanami Bukar, Musa Muhammed, Shahabi Ismail, Muhammed Buba. Àwọn ẹgbẹ́ tí wọ́n dárúkọ pé wọ́n lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ náà ní Jama'atu Ansarul Muslimina Fil Biladi Sudan Ansaru, Islamic State West African Province àti Indigenous People of Biafra (IPOB) àti ẹgbẹ́ Young Group. Àwọn míín tí wọ́n tún dárúkọ wọn ní Adamu Hasan, Hasan Muhammed, Usman Abubakar, Kubara Salawu, Rabiu Suleiman, Simeon Njoku, Godstime Iyare, Francis Nwandubuchi John, Onwure Chukwuemeka, Eze Godwin, Chukwuedo Chiwendu Owoh, Onwumere Chukwuka, Eze Godwin, Chukwuedo Chinwendu Owoh, Ginika Orji, Awo Uchechukwu, Mercy Ali, Ohagu Juliana Okpoto, Eze Nwaobi. Ìjọba Nàìjíríà ti wá ṣèlérí pé àwọn kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn onígbọ̀wọ́ náà mọ́ nítorí ipa pàtàkì tí wọ́n ń kó lórí bí àwọn agbésùnmọ̀mí ṣe ń ba nǹkan jẹ́ láàrin ìlú nígbà gbogbo kò dáa rárá. Bákan náà ni wọ́n sọ wípé pẹ̀lú báwọn ti ṣe dá wọn mọ̀ táwọn sì ti fi orúkọ gbogbo wọn pátá síta, yóò ràn àwọn lọ́wọ́ láti lè kápá àwọn agbésùnmọ̀mí náà, nítorí yóò ṣòro gidi fún wọn láti máa rí owó lò gẹ́gẹ́ bí wọ́n ṣe ti ń rí i lò tẹ́lẹ̀. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.